Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo kàn nífẹ̀ẹ́ kí n jẹ́ ká já ẹ̀yin obìnrin kan sí ni. Pàápàá ẹ̀yin obìnrin tẹ́ ti lọ́kọ rí. Ó lè máa tẹ̀dẹ̀ sì fẹ́ fọ́kọ, ẹ̀yin single mothers or single parent. Ṣé rí ọkùnrin tí ojú ẹ̀ bá ti rí lọ́wọ́ obìnrin, bóyá tó ti lọ, bóyá tó ti níyàwó rí tó ti divorce, àbí bóyá tó ti ní àwọn ọ̀rẹ́ tí ọkùnrin obìnrin ti show, wàláì kan tó wá bá obìnrin, wọ́n ti ṣe list wọn, wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n mọ ọ̀rọ̀ tó máa throw sí ẹ, wọ́n mọ answer bí èsì tó máa gbọ́ lẹ́nu ẹ tó máa consider pé eléyìí right, àwọn lè gbé eléyìí rìnrìn àjò. Wọ́n dẹ̀ mọ èsì tó máa gbọ́ lẹ́nu ẹ tó máa fi jẹ́ pé wọ́n máa write ẹ off. Tó mean wípé ìjọ tí láti ọkùnrin máa bẹ̀rẹ̀ sí ní assess ẹ, tó bá jẹ́ pé ọkùnrin tó fẹ́ fẹ́, ó máa bẹ̀rẹ̀ sí ní assess ẹ from the first contact pẹ̀lú ẹ. Pẹ̀pẹ̀ tó bá jẹ́ pé ọkùnrin tójú ẹ ti rí, á máa assess gbogbo nǹkan tó máa sọ, ìrìnsí, everything tó bá jẹ́ pé ó rí ẹ. Tí ò bá wá rí ẹ, tẹ́ bá sọ̀rọ̀ lórí phone, from your first contact or discussion or conversation ló ti máa máa assess ẹ. So ìwọ obìnrin láti mọ nǹkan tó ń sọ lẹ́nu. Ó láti mọ nǹkan tó ń sọ, pàápàá ọkùnrin tí ojú ẹ̀ bá ti rí. But unfortunately, àwọn nǹkan tí àwọn ọkùnrin ń wá lára obìnrin tó fẹ́ fẹ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nísìnyí wọn ò ní mọ́. Àwọn qualities tí ẹ̀yin ọkùnrin ni mo wá ń bá sọ̀rọ̀ sí o. Àwọn qualities tẹ́ ẹ̀ ń fẹ́ lára obìnrin tí ó tẹ́ máa fi wò ó pé àwọn questions, àwọn answers tẹ́ ti fi sílẹ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ lára ní ẹnu obìnrin tẹ́ bá fẹ́ fẹ́. Tẹ́ bá kó obìnrin 10 sílẹ̀, tẹ́ bá throw ọ̀rọ̀ márùn-ún fún wọn, hardly lè máa fi rí answer mẹ́rin tó correct, èsì mẹ́rin tó correct tẹ́ fẹ́ gbọ́. Nítorí pé àwọn qualities tẹ́ ẹ̀ ń wá ní ara àwọn obìnrin tẹ́ ẹ fẹ́ fẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí mọ́. So tó bá ń wá 10, tó bá ti rí mẹ́ta, ó jẹ́ yá gbà bẹ́ẹ̀. Ṣebí à ń rí àwọn ìyá láwùjọ. Tẹ́ bá rí àwọn ìyá yẹn láwùjọ, ẹ imagine irú ọmọ tó máa jáde lára irú àwọn ìyá bẹ́ẹ̀ lọ́mọ obìnrin. Fúnra yín kẹ́ ẹ rò ó ní àwọn Gen Z nsìn. À ń rí àwọn obìnrin láwùjọ, à ń rí bó ṣe ń ṣe. Ẹ wo irú nǹkan tó fẹ́, níbo lẹ, àwọn nǹkan tẹ̀yin ọkùnrin ń fẹ́ rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ ẹ̀ ń expect láti rí lára obìnrin tẹ́ fẹ́ fẹ́, pàápàá ìtójú yín ti rí, tójú ẹ̀yin ọkùnrin tójú yín ti rí, tí inú tẹ́ ti rí oríṣiríṣi, ẹ lè rí mọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní generation yìí. So tẹ́ bá ń wá mẹ́ta, 10, tẹ́ ẹ bá rí mẹ́ta, ẹ tètè ya mọ̀ pé one of the best lẹ rí yẹn nínú àwọn obìnrin. Kẹ́ tètè ya fọwọ́ mu. But ìwọ obìnrin náà, àwọn tó máa máa jáde lẹ́nu ẹ tó bá meet ọkùnrin, torí ọ̀pọ̀lọpọ̀ yín lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tó bá ti fẹ́ yín, ọkùnrin míì á ti mọ̀ láti first contact pé òun ò lè fi ẹ́ ṣe nǹkan kan. Ṣùgbọ́n a kò mọ̀ọ́mọ̀ do ẹ, á dẹ̀ fi ẹ́ lẹ̀ torí nǹkan tó ń wá kò rí, nǹkan tó dé tí ò dẹ̀ fi rí ó ti gbọ́ lẹ́nu ẹ. So obìnrin míì, bóyá ẹ ní láti lọ sí training láti mọ àwọn nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu yín. Àwọn oríṣiríṣi question. Ìwọ ọkùnrin tó bá wá mọ irú àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa, torí tó ọkùnrin bá bímọ, tó ti bímọ tẹ́lẹ̀, ó ní àwọn question tó máa bí ẹ tẹ́ bá ń fẹ́ra. Ó dẹ̀ ní àwọn nǹkan tó máa expect pé kó sọ. Tó bá ti sọ, á write ẹ off. Ọkùnrin tó ń ṣiṣẹ́, oríṣiríṣi ló wà. So ẹ̀yin ọkùnrin, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń wá lára obìnrin, tẹ́ bá ń wá 10, ẹ lè má rí ju mẹ́ta lọ torí ilé ayé ti bàjẹ́. Generation yìí kò sí ń bẹ̀ mọ́. Ìyẹn number one. Number two, ìwọ obìnrin, mò ń sọ fún ẹ wípé kì í ṣe gbogbo ọkùnrin ni àtọ̀ ẹ̀ ń da ọmọ alálùbáríkà síta. N tó fẹ́ mú mi sọ̀rọ̀ yìí ni wípé àbúrò mi kan wà tí mo sì bá sọ̀rọ̀ lálẹ́ àná. Ọkọ ẹ̀ misbehave lóòótọ́, ṣùgbọ́n mò ń bẹ̀ ẹ́, kódà mo fi pele pé kò lè fọkọ ẹ̀ lẹ̀. Nígbà míì téèyàn ò bá ti torí epo jẹṣu, títorí epo jẹṣu, èèyàn títorí iṣu jẹpo. Tó o bá ti torí pé Ọkùnrin ìwà tó wù, ìwà jágajàga ni, ìwà wèrè, ìwà orí burúkú ni. Ṣùgbọ́n wàá ti torí pé ní abẹ́ ọkùnrin yẹn, àlùbáríkà ń wọ iṣẹ́ ẹ̀. Ní abẹ́ ọkùnrin yẹn, gbogbo àwọn ọmọ tó bí ló lálùbáríkà, ló làlùyọ. Wàá ti torí ẹ̀ jókòó. Tí ò bá ti lù ẹ́, tí ò ti ní kó fòkó nìṣó, kọkùnrin má tiẹ̀ lù ẹ́, kó má ní kó fòkó nìṣó, kó jẹ́ kó ráyè ṣe tiẹ̀, bí ò tiẹ̀ wà responsible, tí ò ṣe nǹkan kan fún ẹ, tó fi pé kó ṣe nǹkan kan fún ẹ, ṣùgbọ́n tí ò lù ẹ́, tó jẹ́ kó ráyè ṣe tiẹ̀, tí gbogbo àwọn ọmọ tó dẹ̀ bí lábẹ́ ẹ̀ tí wọ́n ń ṣe rere, èyí á máa ti torí ẹ̀ jókòó ti ọkùnrin. Mò ń bẹ àbúrò mi yẹn lánàá. Mo dẹ̀ ń fi eléyìí sọ fẹ́yìn obìnrin pé kì í ṣe ọkùnrin ò ṣe, ọkùnrin ò lówó, ọkùnrin ò níláárí, ọkùnrin ń kóbìnrin kinní kan. Wọn ò kí ń tìtò obìnrin tó bá tìtorí ẹ̀ fi ọkùnrin lẹ̀ ń gbà mí, ó selfish. Because tó o bá wò yẹn, ọkùnrin tó ṣe gbogbo yẹn, ṣùgbọ́n tí àwọn ọmọ ẹ̀ ń ṣàlù, àwọn ọmọ tó o bí fún, àwọn èèyàn ló bí ọmọ tí ẹyọ kankan ò yanjú. Àtọ̀ ló bí ọmọ tí kankan náà àwọn ọmọ yẹn ò yọjú. Àtọ̀ ló bí ọmọ, àtọ̀ míì ló bí ọmọ tó jẹ́ ìbànújẹ́ fún òbí. Àtọ̀ míì ló bí ọmọ tó táwọn òbí ò rí wò. Àtọ̀ míì ló bí ọmọ tó jẹ́ pé wàhálà lé ní wàhálà lọ́la. Àtọ̀ míì ló bí ọmọ, ṣùgbọ́n Ọlọ́run fún ẹ ní ọkùnrin àtọ̀. Ọkùnrin yìí ò dáa, ṣùgbọ́n àtọ̀ tó jáde lára ẹ̀, àtọ̀ tó fún ẹ lọ́mọ àlùbáríkà ni. Àtọ̀ tí ó fún ẹ ní ọmọ tí ò bá ní, because wàhálà tí òbí lè ní nínú orí ọmọ láyé tó jù, wàhálà tí òbí lè rí láyé tó pa ọmọ, tó pààyàn láyé, ó ní wàhálà lórí ọmọ o. Tó bá ní ọkùnrin ò dá nígbà míì, tó bá bẹ̀rẹ̀ sí ní ní wàhálà lórí ọmọ, bọ́kùnrin yẹn ò ṣe dá tó, wàá sì ní ìdí ẹ̀. Torí wàhálà yẹn á pọ̀ débi pé ò ní lè dá gbé. Wàhálà yẹn á pọ̀ débi pé o ò tiẹ̀ ní lè rojú ráyè rí pé ọkùnrin yìí ò dá. Torí wàá ti wà overwhelmed pẹ̀lú wàhálà ọmọ. But tí wà tọkùnrin bá wà tó fún ẹ ní ọmọ tó dáa, tẹ́jọ ní ọmọ tó da, ọmọ alálùbáríkà tí ò fún yín ní wàhálà, táwọn ọmọ yẹn tó dẹ̀ ń dàgbà sí nínú ọgbọ́n àti òye Olódùmarè. Ṣùgbọ́n tọkùnrin yẹn ò dẹ̀ lù ẹ́, tí ò ní kó má ṣe tiẹ̀, tí ò ní kó fòkó nìṣó, ó jẹ́ yá máa manage ẹ̀, máa manage ẹ̀, kó wò ó pé pẹ̀lú bó ṣe jó lórí burúkú yẹn, àlùbáríkà tiẹ̀ ràn tiẹ̀ lọ́wọ́, tó dẹ̀ ń rí tajé ṣe. Àbúrò mi kó gbé ìgbẹ́ dání àtà, wàá wò ó ṣáà ni pé kí ló ń tà bẹ́ẹ̀ yẹn. Mo wá ń bẹ̀ lánàá pé mo mọ̀ pọ́kọ ẹ misbehave, ṣùgbọ́n ẹ má máa jẹ́ ká máa wo nǹkan ọkọ ṣe nìkan, ẹ jẹ́ ká máa wo àwọn nǹkan míì tó so mọ́, bíi pé ìrìn àlùbáríkà tọ́lọ́run jẹ́ kó máa rìn, àwọn ọmọ ẹ̀ náà ń ṣe rere lábẹ́ ẹ̀. Ìyẹn ju pé ẹ kò dáa kíní kan lọ. Mo mi ní pé kọkùnrin má dáa o, ṣùgbọ́n nígbà míì ẹ jẹ́ ká máa wò yẹn mọ̀ pé kì í ṣe gbogbo àtọ̀ ló ń bímọ àlùbáríkà síta. Ìwọ tó bá fẹ́ ṣe matchmaking, má gbàgbé láti kọ sí mi lórí +447404851234. WhatsApp nìkan ni o, diaspora nìkan ni o, kò kan Naija o. Even diaspora yẹn gan, ó ní àwọn ibì kankan tí mi ò 4 +447404851234 fún matchmaking. Ẹ má gbàgbé, ṣe rí pé mo ti ń kọ sí yín, ẹ̀yin ará Amẹ́ríkà, mò ń bọ̀ lọ́dọ̀ yín níjọ́ Sunday, I mean, a máa meet níjọ́ Sunday. Ẹ̀yin ará ìlú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ rí pé ìmíì mi ò get back, mò ń bọ̀ wá ṣàlàyé lórí ẹ̀. So ẹ̀yin obìnrin, tẹ́ ẹ̀ bá ti torí ọkùnrin, tẹ́ bá fẹ́ tìtorí ọkùnrin ò dá nǹkan kan, tẹ́ ẹ̀ bá tìtorí ọkùnrin ò dá, ọkùnrin ò ṣe kinní kan, kẹ́ ẹ jókòó. Ẹ tìtorí àtọ̀ alálùbáríkà tó rọ sí yín lábẹ́, tó dẹ̀ bímọ àlùbáríkà jáde, kẹ́ dẹ̀ tìtorí wípé ọwọ́ yín ń jí lábẹ́ ẹ̀, ó dẹ̀ fún yín láyè láti ṣe tiyín. Kò ṣe fún yín, ṣùgbọ́n kò ní kẹ́ má ṣe. Ọkùnrin mi ò ní ṣe fún ẹ, kò á tún ní pé kó má ṣe. Àwọn ọmọ tó tún máa jáde lára ẹ̀, àwọn ọmọ tó jẹ́ pé gbogbo ètò ṣe látún máa gbọ̀n lọ nígbà tí wàhálà bá ti pọ̀ jù, nígbà tí ìbànújẹ́ bá ti pọ̀ jù, tó jẹ́ pé àwọn ọmọ tó máa jáde lára ẹ̀ gan, wọn ò ní fi ọjọ́ kan fún ẹ láyọ̀. Either nínú àìlera ni, either nínú wàhálà ni, either ní oríṣiríṣi ló máa jáde. So tí ó bá ti ṣẹlẹ̀, torí àtọ̀ àti tóbìnrin ló jọ ń bímọ. So tó bá nítorí àwọn nǹkan báyìí, Ẹ jẹ́ ká máa rò mọ́ wọn lára díẹ̀díẹ̀. Ìyẹn ò wá ní kẹ́yìn ọkùnrin tẹ́ ẹ̀ ń ṣe burúkú náà, ìyẹn ò ní pé kẹ́ má yí padà o. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.